Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfara ẹni jì rẹ. Ètò yìí máa ń yí ayé ẹni padà sí rere ni. A dúpẹ́ pé o darapọ̀ mọ́ wa. Mo fẹ́ràn kí n máa wo àwọn ọmọ ogun níbi tí wọ́n ti ń yan fandafanda. Tí ẹ bá rí ìgbà tí wọ́n bá ń tò lọ́wọ̀ọ̀wọ́, tí wọ́n ń wọ inú ara wọn ní bí wọ́n ṣe ń yan yìí, a máa wúni lórí. Pàtàkì jùlọ nígbà tí wọ́n bá pèsè fún wọn kí wọ́n ó yípo bírí. Àwọn èèyàn wá pàtẹ́wọ́, ìwúrí ló jẹ́ láti rí bí wọ́n ṣe ń dúró tí wọ́n sì ń yípo bírí lẹ́ẹ̀kan náà. Ohun tó jọ àfiwé yìí la fẹ́ ṣàgbéyẹ̀wò lónìí láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Ẹ tẹ́tí sílẹ̀.
Olúwa kú, a sì sìnkú rẹ̀, ó sì tún wá jíǹde fún ohun kan, fún ìràpadà wa. Ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ fún ìràpadà wa tó ṣe iyebíye tó níye lórí. Kọ́ríńtì kìíní orí 15, mo sì ń kà láti ẹsẹ̀ kẹta. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ ìkẹta. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Ẹ gbójú sókè síbí. Mo fi fún yín ohun tí mo ti gbà. Bí o ò bá tí ì gba nǹkan kan, o ò ní nǹkan kan tó o fẹ́ fi lé ni lọ́wọ́. Bí o ò bá tí ì gbà, o ò ní nǹkan kan láti fi fún ni. Àwùjọ ń dúró díẹ̀ láti fi fún wọn, láti fún wọn ní ìyè, láti fún wọn ní ìyè lọ́pọ̀lọpọ̀, láti fún wọn ní ayọ̀, láti fún wọn ní ìdùnnú, àti láti fún wọn ní ìrètí láti wà láàyè. Ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́kọ́ gbà ná, nítorí pé ìròyìn ayọ̀ yìí, ìràpadà yìí, a lè fi fún ènìyàn nígbà tí èèyàn yẹn bá ti nígbàlà. Ẹni tó bá nígbàlà nìkan ló lè fún ẹlòmíràn nígbàlà, ló lè wàásù ìgbàlà fún ẹlòmíràn. Ìgbé ayé tó dúró ṣinṣin, ìgbé ayé òdodo, a lè wàásù rẹ̀ fún ẹlòmíràn, ká fi fún ẹlòmíràn nígbà tí ìwọ fúnra rẹ̀ bá ti ní ẹni tó bá ní ló lè fi fún ni. Ẹ fi ọkùnrin kan hàn mí, ẹ fi obìnrin kan hàn mí tí ó banújẹ́, tó doríkodò, tó jẹ́ pé bó ṣe ń lọ, ó lọ síwájú ìjọ, ó lọ síwájú àwọn èèyàn, ó wá ní mo ní ayọ̀ díẹ̀ láti fi fún yín lónìí o. Wọ́n á wò pé bòlù sì lè ṣe léyìí. Ìwọ gbọ́dọ̀ kọ́kọ́ gba ayọ̀ náà, ayọ̀ Olúwa kó tó fi fún ni. Mo fẹ́ fi ọ̀nà ìṣẹ́gun hàn yín. Ìwọ fúnra rẹ, o gbọ́dọ̀ kọ́kọ́ ti ní ìṣẹ́gun yìí kó o tó lè fi ọ̀nà ìṣẹ́gun fún yìí. Èrèdí tí Olúwa ṣe rà wá padà ó ní pé kí a kọ́kọ́ gba. Ẹnikẹ́ni wà níbẹ̀ yẹn tó gbà lónìí, Olúwa yóò kún apẹ̀rẹ̀ rẹ ní àkúnwọ́ sílẹ̀. Wàá gba ìgbàlà, wàá gba ìràpadà, wàá gba ìfihàn kí o tó lè fi fún ẹlòmíràn ohunkóhun tó bá fi fẹ́ fi fún ni. Ó wá wí pé nítorí pé èmi ti fi fún yín èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Eléyìí ni ìràpadà. Kristi ó kú fún ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Paul ọ̀mọ eléyìí tẹ́lẹ̀, Sọ́ọ̀lù ọ̀mọ yìí tẹ́lẹ̀. Nítòótọ́ ó lérò wípé ọ̀rọ̀ òdì ni fún ẹnìkan láti sọ wípé Kristi kú fún ọ láti jẹ́ arọ́pò rẹ, láti jẹ́ ìrúbọ tó kẹ́yìn àti láti jẹ́ olùgbàlà rẹ, ṣùgbọ́n ìgbé ayé rẹ̀ yí padà. Inú mi dùn fún ẹ, ìgbé ayé rẹ yóò yí padà. O kò nílò láti kẹ́kọ̀ọ́ kó o mọ Genesis títí dé ìwé ìfihàn ní ìgbé ayé rẹ kó tó yí padà. Kó o kàn mọ̀ wípé Kristi ó kú fún ẹ̀ṣẹ̀ rẹ. Ó wá mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, ó fi kọ́ Kristi báyìí, nísìnyí wá di òmìnira. Ẹnìkan níbẹ̀ yẹn, mo ní báyìí ó di òmìnira. Nítorí ìdí èyí, ikú Kristi àti àjíǹde rẹ̀, ìgbé ayé ọ̀tun tó ẹ̀ wá, agbára tó ẹ̀ wá, àṣẹ Ìfàmìróyàn ó tó ẹ̀ wá, ìgbé ayé rẹ kò sì ní rí bákan náà mọ́. Bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ẹ wo ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ ìkẹrin, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ǹjẹ́ orí eléyìí? Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ẹsẹ̀ kẹta, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ẹsẹ̀ ìkẹrin, ìgbàlà gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìsọdi mímọ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìbámutísí nínú ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìmúláradá gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìràpadà gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àlá gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. O ò lè di àlá mú kó wá kọ ìwé mímọ́ sílẹ̀. Ìran gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, o ò lè sọ pé oríran oríran kí o wá kọ ìwé mímọ́ sílẹ̀. Ohun gbogbo tó o bá ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn, ohun gbogbo tó o ní ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Olúwa yóò sì mú gbogbo olúborí àti ẹ̀kúnrẹ́rẹ́ ìràpadà ìgbàlà yìí ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Báyìí nínú ayé rẹ, nínú ẹbí rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, Olúwa yóò mú èyí ṣẹ lẹ́kùnrẹ́rẹ́ lórúkọ Jésù. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Lọ́gán tí o bá ti mọ̀ pé n ò lè gbára mi là, iṣẹ́ rere mi ò tó, ìwà rere mi ò tó, òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, ó nìkan ni ó lè gbà mí là. Wàá wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò tẹ̀ tìrẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé ni yékéyéké fún olúkúlùkù wípé kò kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe tá a lẹ́tọ̀ọ́ sí, kò kì í sì ṣe ohun rere kankan tá a ti ṣe, ṣùgbọ́n ó jẹ́ nítorí ohun tí Kristi ti ṣe lórí àgbélébùú ní Calvary, wípé ó ru ẹ̀ṣẹ̀ wa, ó sì ti mú gbogbo ẹ̀bi wa lọ. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wọn sínú Kristi lónìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lórúkọ Jésù. Láti wákàtí yìí lọ, ohun tí wọn kò lè ṣe tẹ́lẹ̀ tí wọn ò mọ̀ nípa agbára ìdánú ara wọn tí wọn ò lè ṣe, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan, wípé wọn ó lọ láti ibí yìí, wọn ó wá bẹ̀rẹ̀ sí lọ gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo ọ̀run ní orúkọ Jésù. Olúwa, ẹ fún ẹnìkọ̀ọ̀kan ní ìdánilójú ìdáríjì wọn, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan láti máa lọ kí wọn kó mọ̀ sí dá ẹ̀ṣẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà yẹn. Lẹ́yìn ìgbà tó bá wá gbọ́ àmì tó kányìn, wàá ya la ojú rẹ, wàá yẹ̀ ẹ́ wò, wàá rí wípé Ọlọ́run ti ṣe ohun gbogbo kó di ṣíṣe nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè, máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sọ́dọ̀ Olúwa wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ni ṣíṣe. Bàbá, atọ̀yìn wá lónìí pẹ̀lú ìgbàgbọ́ tí kì í mì, tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì, tí a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ni ó ṣeé ṣe. A wá Nítorí àwọn lílè ṣeéṣe tí ìgbàgbọ́ tí kì í yẹ̀ lálẹ́ yìí, à ń béèrè Olúwa wípé kí ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn tí Sátánì dá lóró, ẹ tú wọn sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí ènìyàn kò lè ṣe, àní ohun tí ènìyàn kò ní lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, ní orí ilẹ̀ níbi tá a wà yìí, lórí rédíò ni wọ́n ti ń gbọ́, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń wò ó, àti ní gbogbo àdúgbò, níbi gbogbo, ní gbogbo àgbáyé, ohun tí ènìyàn kò lè ṣe, ẹ ṣe wọ́n báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kò gbóògùn kó gba ìmọ̀lára dá báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ ní orúkọ Jésù. Kánsà gba ìmúláradá ní orúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó ní gba ìmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò nínú àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìmúláradá ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà.
Lọ́pọ̀ ìgbà, a máa ń ní ìrírí yìí nínú ayé wa, ká kojú síbì kan lójijì ká tún yípo. Ṣùgbọ́n tí a bá yípo sọ́dọ̀ Ọlọ́run kúrò lọ́nà àtijọ́, máa ń mú ayọ̀ ayérayé wá. Irú yíyan fanda báyìí gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìpinnu àti gbígbàgbọ́ nínú ìjẹgàba Ọlọ́run lórí gbogbo ayé. Ìrònúpìwàdà wuyì púpọ̀ ní ìgbé ayé onígbàgbọ́. Ọ̀run àti ayé ni yóò fò fáyọ̀ tí ọkàn ẹlẹ́ṣẹ̀ bá yípo sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa ń rí irú ẹni bẹ́ẹ̀ bí ohun èlò tó wuyì láti tan ìhìnrere káàkiri àgbáyé. Ǹjẹ́ o ṣetán láti yípo sí Olúwa? A dúpẹ́ púpọ̀ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé Ọlọ́run ti fi ọwọ́ tọ́ ọ. Má gbàgbé láti tẹ̀síwájú pẹ̀lú Kristi nípa dídarapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Kàn sí wa pẹ̀lú ẹ̀rí rẹ lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Ṣàjọpín fọ́nrán yìí, fìfẹ́ hàn sí i. Tí o bá ń ṣe eléyìí, ò ń ràn wá lọ́wọ́ láti tan ìhìnrere Kristi káàkiri àgbáyé. Má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ọlọ́run ti pèsè ìbùkún ńlá fún gbogbo olùkópa. Inú wa yóò dùn tí o bá ní àsopọ̀ pẹ̀lú wa lórí ètò yìí. A dúpẹ́ púpọ̀.